Sunday tan ọmọ aráalé wọn wọ yàrá ẹ̀ ló bá fipá bá a lò pọ̀. Yorùbá bọ̀, wọ́n ní a kì í sọ fọ́mọdé pé kó má ṣe dẹ́tẹ̀ bó bá ti lè dánú gbógbé. Òwe yìí ló wọ ìdájọ́ ẹ̀wọ̀n gbére tí adájọ́ ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Èkó kan ṣẹ̀ṣẹ̀ sọ ọ̀daràn tí wọ́n porúkọ ẹ̀ ní Sunday Ajíbádé yìí sí báyìí, látàrí bí wọ́n ṣe ló jẹ̀bi ẹ̀sùn ìfipábánilòpọ̀. Kò sì dá ẹ̀ṣẹ̀ ọ̀hún mọ̀ ní kékeré. Ọmọ alábàágbélé ẹ̀ ló kì mọ́lẹ̀, ọmọ ọ̀hún kò sì tí ì tójú bọ́, ọmọ ọdún 14 péré ló yàtà lórí ẹ̀ níyàkúyà. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kẹfà ọdún 2023 yìí nìdájọ́ náà wáyé nílé-ẹjọ́ gíga tó ń gbọ́ àwọn ẹ̀sùn àkànṣe, àwọn ọ̀rọ̀ tó jẹmọ́ ti ìbálòpọ̀ àti ìwà ọ̀daràn abẹ́lé, ìyẹn Ìkẹjà Sexual Offences and Domestic Violence Court, èyí tó fìkàlẹ̀ sí òpópónà Ọba Akínjọbí nílùú Ìkẹjà nípínlẹ̀ Èkó. Adájọ́ Abíọ́lá Sọládòyè tó wà lórí àga ìdájọ́ lọ́jọ́ ọ̀hún sọ pé kò sí iyèméjì kankan nínú ẹ̀ pé lóòótọ́ àti lódodo ni afurasí ọ̀daràn yìí hùwà pálapàla tí wọ́n fẹ̀sùn rẹ̀ kàn ọ̀hún, torí àwọn ẹ̀rí tó wà níwájú òun àti ọ̀rọ̀ táwọn tọ́rọ̀ kàn sọ ti fi hàn pé Sunday tí wọ́n ló ń gbé àdúgbò kan ní Abúlé Ẹ̀gbá lẹ́kọ̀ọ́ jẹ̀bi àwọn ẹ̀ṣẹ̀ yìí. Adájọ́ ní ilé-ẹjọ́ náà rí i pé kò sí òmúlòmú kankan nínú ọ̀rọ̀ ọmọbìnrin tí ọ̀daràn yìí hùwà ìdá sí, torí ní tààràtà ló dá Sunday mọ̀, kò sì fìkan pé méjì nínú gbogbo àlàyé tó ṣe. Bí ọ̀daràn náà ṣe rán an níṣẹ́ pé kó lọ́ọ́ bá òun mú aṣọ wá nínú yàrá, bó ṣe yọ́kẹ́lẹ́ tẹ̀lé lọ́jọ́ tó hùwà àbèṣe náà tó ragabó ọmọbìnrin náà mọ́lẹ̀, àti bó ṣe yọ ọ̀bẹ sí i nígbà tíyẹn fẹ́ pariwo tó sì fipá bá a sùn. Ó lẹ́rìí ọmọ náà ṣe kedere, kò sì rújú rárá. Adájọ́ ní bí wọ́n bá ń gba àwọ́ọ̀dù lórí irọ́ pípa, ó yẹ kí wọ́n fún ọ̀daràn yìí ní ọ̀kan, torí baálé àwọn òpùrọ́ ni pẹ̀lú bó ṣe ń wí kátikàti nílé ẹjọ́ náà látìgbà tí ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀. Ó ló hàn pé níṣe ló fẹ́ kó ọmọdébìnrin náà nífà, ó jí i níṣu jẹ tán, ó tún fẹ́ fògbójú gba àre lórí ẹjọ́ tó jẹ̀bi ẹ̀, láì mọ̀ pé bí ìkà bá rojọ́, ìkà kan ló máa dáa. Ọmọdébìnrin yìí lòun lọ ránṣọ nílé alámúlégbè àwọn tó ń ṣe télọ̀ ni, tí Sunday tó ń ṣiṣẹ́ kunlékunlé péńtà fi bẹ ọmọ náà lọ́wọ́ ẹ̀ pé kó bá òun mú aṣọ kan tó ti ya wá nínú yàrá òun. Lọmọ náà sì bọ̀wọ̀ fún un gẹ́gẹ́ bí àgbàlagbà tó wọlé lọ jíṣẹ́ òun. Kí lọmọ wọlé sí tán, Jagunlabi ti tẹ̀lé e, ó yọ̀bẹ sí i pé kò gbọ́dọ̀ pariwo àti pé kó tètè máa bọ́ pátá ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀ òun máa gún un lọ́bẹ pa ni. Ló bá fipá ṣe ọmọ ọlọ́mọ yánkanyànkan. Ọmọbìnrin náà lòun rí ẹ̀jẹ̀ nínú pátá òun nígbà tóun délé, òun sì ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún màmá òun nígbà tó darí dé láti ọjà. Gbogbo wa la gbọ́ bí màmá ọmọdébìnrin náà ṣe ṣàlàyé pé òun ò sí nílé nígbà tíṣẹ̀lẹ̀ yìí wáyé, àti pé ilé kẹta sí tiwọn ni ọ̀daràn yìí ń gbé, àwọn sì mọ́ra dáadáa. Ó nígbà tóun rí i pé ọmọ òun ò lè jẹun dáadáa mọ́ àti pé níṣe ló ń rù, ló ń ṣe tètè ké gbàjarè ohun tó sọ fóun pé bọ̀dá kunlékunlé ọ̀ràn yìí ṣe fáwọn ọlọ́pàá tẹ̀sán oko ọba. Adájọ́ Sọládòyè ló ń ka àlàyé tó wà nínú ìdájọ́ rẹ̀ jáde bẹ́ẹ̀. Adájọ́ náà tún sọ bí ọ̀daràn yìí ṣe kọ́kọ́ gbìyànjú láti sá lọ tí wọ́n wá a títí tí wọn ò rí i kó tóó di pé wọ́n dọdẹ rẹ̀ tí wọ́n sì fi páńpẹ́ òfin gbé e. Adájọ́ béèrè pé kí ló dé tó fi ń sá kiri bí ò bá jẹ́ pé lóòótọ́ ló dẹ́ṣẹ̀. Bákan náà ládájọ́ tún sọ pé àwáwí olùjẹ́jọ́ yìí pé kò sí ìwé àyẹ̀wò kankan látọ̀dọ̀ àwọn dókítà tó fìdí ẹ̀sùn ìfipábánilòpọ̀ múlẹ̀. Ó lọ́rọ̀ náà kò tà létí òun rárá, torí ìwé wà ìwé ò sí kò túmọ̀ sí pé ìṣẹ̀lẹ̀ náà kò wáyé, àti pé lábẹ́ òfin kò sí ọ̀rọ̀ kànńpá níbẹ̀ pé ìwé ìwádìí dókítà gbọ́dọ̀ fìdí ẹ̀ múlẹ̀ kí adájọ́ tó gbé ìdájọ́ kalẹ̀. Adájọ́ Sọládòyè wá ní lójú ẹ̀rí tó wà níwájú òun tóun gbọ́ àtèyí tí ọ̀daràn náà fọwọ́ ara ẹ̀ kọ sílẹ̀ lágọ̀ọ́ ọlọ́pàá, ó jẹ̀bi ẹ̀sùn ìfipábánilòpọ̀ àti bíbá ọmọdé ṣèṣekúṣe tí wọ́n fi kàn án. Adájọ́ ní irú àwọn èèyàn tí ìbálòpọ̀ burúkú ti jàrábà ẹ̀bí èyí kò gbọ́dọ̀ máa gbé láwùjọ àwọn èèyàn tó ní làákàyè. Ó ní kí wọ́n sọ ọ́ sẹ́wọ̀n kí wọ́n sì sọ kọ́kọ́rọ́ ọgbà ẹ̀wọ̀n rẹ̀ nù ló dáa, ibẹ̀ ni kó ti lo ìyókù ìgbésí ayé ẹ̀. Lẹ́yìn náà ládájọ́ ṣèkìlọ̀ gidi fáwọn òbí àtàwọn alágbàtọ́ láti máa ṣọ́ra fún irú iṣẹ́ tí wọ́n rán ọmọ wọn àti irú ẹni tí wọ́n rán ọmọ wọn sí, torí àpá kì í jàwọ̀, ojú ọgbẹ́ kì í jọra, àbámọ̀ kì í sì í ṣáájú ọ̀rọ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.